الله ربنا هو الإله، له من الأسماء ما اصطفاه، الواحد الحي كذا المليك، والملك المالك لا شريك. الله ربنا هو الإله، له من الأسماء ما اصطفاه، الواحد الحي كذا المليك والملك.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتدي، ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا وقدوتنا محمدا عبد الله ورسوله صلى الله عليه وعلى آله وصحابته ومن اهتدى بهديه إلى يوم الدين. أما بعد. Adúpẹ́ fún Ọlọ́run, akí Ọlọ́run ọba, ọba àgbà, ọba tó láyé, ọba tó lọ́run, ọba tó ní ká máa kí òun, ká sì máa yìn òun, ká máa ṣàfọ̀mọ́ fún òun ní gbogbo ìgbà. Ọba náà la kí, òun la ṣàfọ̀mọ́ fún, òun náà la gbóríyìn fún, lọ́la pé òun ló láyé, òun ló lọ́run, òun ló ṣẹ̀dá wa, òun ló ní gbogbo nǹkan pátápátá, òun ní gbogbo ọpẹ́ wa tọ́ sí, òun ní gbogbo ìmúre wa tọ́ sí. Àwọn tọrọ kí àti gẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì tí Ọlọ́run ọba ṣẹ̀ṣà láàrin gbogbo ẹ̀dá, òun náà ló dáa jù láàrin gbogbo ẹ̀dá tí Ọlọ́run ọba dá, òun náà ló ní ìjù, òun náà ló nípò jù, òun lọ́lọ́run ọba sì fi ránṣẹ́ sáwa àlùmọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, káwa náà bá a lè jẹ́ ìjọ tí ó dáa jù níwájú Ọlọ́run. Ànábì ò wá fi nǹkan kan lẹ̀ ní tí ó wúlò fún wa, tí ó jẹ́ ìmọ̀nà fún wa, tí ó jẹ́ ìtọ́sọ́nà fún wa láì má ṣàlàyé rẹ̀ fún wa. Ó kéré ó tóbi ní gbogbo ẹ̀ pátá lànábì ṣe lálàyé, títí ó fi wá dibi wípé ẹ̀rí fi wáyé wípé balagha risala wa addal amana wa nasaha al-umma. Iṣẹ́ tí Ọlọ́run bá rán ó jẹ́ lájẹ pé ìgbépamọ́ tí Ọlọ́run bá gbé sí lọ́wọ́ wípé bá ń tọ́jú rẹ̀ mọ́ wọn fún àwọn èèyàn bó ti ṣe yẹ, gbogbo ẹ̀ pátá ló gbé kalẹ̀ fún wa, kò fi nǹkan kan lẹ̀. Ìkìlọ̀ tó sì yẹ ó ṣe fáwọn àlùmọ́ rẹ̀ ó ṣe fún wa dójú ẹ̀, ó wá fi wá lè ṣeré ọ̀nà tó sin tó mọ́ pépépé tí ò sí dọ̀tí mẹ́. Ọlọ́run jẹ́ káwa lè máa tẹ̀lé ìmọ̀nà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run má ṣe wá lẹ́ni tí ó sọnù, torí pé gbogbo ẹni bá ti sọnù kó lérí ìlànà Ọlọ́run ó ti parun, ó ti parun o. Ká mọ̀ dájú wípé kò sí oríire níbì kankan tó yàtọ̀ sí oríire tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó gbé wá fún wa. Ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam àti gbogbo ẹ̀yin tí Ọlọ́run fún láǹfààní àti lè máa wò wá lójú amúmọ̀wòrán Sunna TV, amúmọ̀wòrán yín tó jẹ́ ti Sunna Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ètò yín, ètò wa, ètò tafsir al-Qur'an tí a mú wá fún yín, tá a sì ń bá a lọ lérí surati al-Baqara, tá a ń lọ lẹ́sẹẹsẹ ní díẹ̀ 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 díẹ̀, tí a ti dé àyà 229 lónìí. Èyí ò ní àjọ kà lónìí lásìjọ gbọ́ àlàyé ntí Ọlọ́run ọba fẹ́ sọ fún wa níbẹ̀. Èyí tó jẹ́ pàtàkì lọ́dọ̀ tiwa ni wípé kọ́lọ́n kó Fèmí àti yín sínú àwọn tó jẹ́ sí wípé yastami'una al-qawla fayattabi'una ahsana. Wọ́n á dẹ́tí fi gbọ́rọ̀ tó jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run tó jògidì ọ̀rọ̀. Wọ́n á sì wá tẹ̀lé ntí àfáà tí ń ṣàlàyé ọ̀rọ̀ Ọlọ́run ọba fún wọn ń sọ fún wọn. Gbogbo ibi tó bá ti wá ní èyí ló dá, èyí ló dá, èyí ló dá káwọn máa ṣe, wọ́n á sì mọ̀ wá mú lò. Ọlọ́run kò ṣe mí àtìyín bẹ́ẹ̀, kó mọ̀ ṣe wá lẹ́ni tí yóò máa tetí kan gbọ́ tí ó sì máa jáde wọnú etí mi. Ọlọ́run fi èèyàn ṣàdánwò fún wa. Ọkàn tá a fi sọ̀rọ̀ Ọlọ́run kò fún wa, tí ó já sí pé gbogbo ń tá a bá wí láti inú ọkàn wa ló ti kó, ń já sí pé ń táwa náà gbàgbọ́, ń tá a mú lọ́rọ̀ tá a sì mú ní ìlànà òun la gbé jáde fún yín, nítorí pé ètò dá wa lójú gẹ́gẹ́ bí àwọn àgbààgbà àfáà ṣe wí, alkalamu idha kharaja min alqalbi dakhala ila alqalb. Gbogbo ọ̀rọ̀ tọ́lọ́run bá fún yín sọ tó já sí pé láti inú ọkàn yín ló ti kó, Tá à ń rí lára yín wípé bẹ́ẹ̀ ṣe ń fẹ́ sí gangan nu, gbogbo bí ẹ bá sọ sí ọkàn náà ni ó wọ̀ fẹ́ni tí ẹ fẹ́ sọ fún. Àmọ́ tó wáyé sí ní tí ẹ bá sọ kò kọjá eré ahọ́n yín, ẹ gbàdájú pé kò lè wọ́kàn tí ẹni tí ń gbọ́ yín, yóò sì máa wọ etí kan, yóò máa jáde gba etí kejì, gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ lọ́dọ̀ wa ní Yorùbá. Àyà wa tí a ti bẹ̀rẹ̀ tafsiri lónìí, léyìí tí ń tẹ̀lé àyà tá a tú nípàdé tó wá lọ. Ìpàdé tó wá lọ lọ́lọ́run bá fi mú ẹnu ìkọ ìyàwó nínú ẹ̀sìn, lọ́run mẹ́nu rẹ̀ kalẹ̀. Ń jẹ́ sí pé àyà 228, ibẹ̀ lọ̀rọ̀ nípa kákọ̀yàwó nínú Islam, ibẹ̀ lọ́lọ́run bá ti bẹ̀rẹ̀ ọ̀nà nípa rẹ̀. Lágẹ́ bí àkíyèsí, hadithu kan bẹ tá a máa ń gbé káàkiri, táwọn kan máa sọ fún wa wípé abghadul halal ila Allahi at-talaq. Halal, nǹkan ẹ̀tọ́, èyí tọ́lọ́run bá kórìíra sí jù, tó sì wá ṣe lẹ́tọ̀ọ́ fún wa nínú Islam, èyí tọ́lọ́run kórìíra jù, òun náà ni kákọ̀yàwó. Hadisi nu kò fẹsẹ̀ rinlẹ̀, nítorí pé Ọlọ́run ò lè fẹ́ nǹkan kó tún kórìíra ẹ̀, kò jọra wọn. Àwọn ọ̀rọ̀ tí ń takora wọn ni kì í ṣe tí ó bá ọ̀rọ̀ sí ìsọ̀rọ̀ sí ànábì mu. Nípa báyìí, Ọlọ́run ọba kò gbà wá láyè ká kọ̀yàwó àfi tí ìṣẹ̀lẹ̀ tó lè ṣokùnfà ẹ̀ ó bá wá ṣẹlẹ̀. Ọlọ́run ò sì fẹ́ kọjá sí wípé kíyàwó mọ wá fara rọ ń bẹ̀, kó mọ wá fara dà á, kó mọ wá ní ìkúkú ní kò mí ìlè ka ìlè ìfẹ́ ka lẹ̀kùn méjì, bàbá ọkọ ọmọ mi náà ni ó jẹ́ bàbá ọmọ mi tó wà wá mbẹ̀ tí kò wá dé bọ̀ lérí ìyá ni. Ìsìlámù fẹ́ bẹ́ẹ̀ rárá. Tíbì kan ò bá rọrùn mọ́, tí ò bá ṣe é gbé mọ́, tí wọ́n bá fún ọ lọ́rùn, wọ́n fún ọ, wọ́n fún pọnpọn mọ́ níbì kan, torí wípé àwọn ọkùnrin ẹ̀dá ọ̀tọ̀ níwà o. Tó bá ti di bí wípé ìkórìíra bá ti bẹ̀rẹ̀ láàrin yín, wọ́n lè bẹ̀rẹ̀ sí ní fi oríṣiríṣi ìyà fi jẹ ọ́. Ibi Ìsìlámù ń pè ọ́ sákèsí. Àmọ́ kì í wá ṣe wípé ìwọ̀nba ó sọ̀rọ̀ díẹ̀ sí mi, ó ṣe kinní kan sí mi tẹ́lẹ̀ ṣàtúnṣe rẹ̀ là ń sọ̀rọ̀ báwo. Èyí tí wọ́n fẹ́ máa gbọ́ ọ lẹ́mìí, tí wọ́n fẹ́ máa ní ọ lára, wọ́n máa fi ẹ̀jẹ̀ wọ́n máa fún mọ́, kò sóúnjẹ mọ́, kò sí kankan mọ́, kò sí àjọṣepọ̀ kan mọ́, kò sí kankan mọ́, tí gbogbo ẹ̀ tí ó pé wọ́n wá kó nira bọ́, wọ́n wá kó dààmú bọ́ ọ tán báyìí, wọ́n fẹ́ bá yí ẹ̀ jẹ́ nù. Ìsìlámù ní mọ́ jókòó mbẹ̀ mọ́. Ìrẹ́ ọkùnrin tí ìyàwó bá dà bẹ́ẹ̀ tó di bí wípé kò fẹ́ mú ọ sí nǹkan kan mọ́, nùṣúzù bẹ̀rẹ̀, ìgbé kókó kápá sókè, èmi ni mò ń bọ̀, owó wá di bí wípé gbogbo ohun tó jẹ́ tọ́ rẹ̀ kò fẹ́ mọ̀ sí nǹkan kan, kò fẹ́ mọ̀ sí nǹkan kan, kò fẹ́ mọ̀ sí, tó bá dà bẹ́ẹ̀, Ìsìlámù ní ẹ yọ̀ǹda rẹ̀. Ètò ìwà yọ̀ǹda rẹ̀ òun ni Ìsìlámù gbé kalẹ̀ fún wa, òun la ti ń bá tafsiri rẹ̀ lọ láti inú ìpàdé wa tó wà lọ. Lónìí, Ọlọ́run tó fẹ́ fún wa láwọn àlàyé fi kún èyí tá a ti sọ wa lọ. Lọ́lọ́run fi hàn sọ fún wa wípé a'udhu billahi minash shaytanir rajim, bismillahir Rahmanir rahim, at-talaqu marratan fa imsakun bima'rufin aw tasrihun bi ihsan. ولا يحل لكم أن تأخذوا مما آتيتموهن شيئا إلا أن يخافا ألا يقيما حدود الله، إلا أن يخافا ألا يقيما حدود الله، فإن خفتم ألا يقيما حدود الله فلا جناح عليهما فيما افتدت به، تلك حدود الله فلا تعتدوها، ومن يتعد حدود الله فأولئك هم الظالمون. Ọlọ́run ọba ń ṣàlàyé fún wa nínú àyà yìí.
Ní at-talaqu marratan. Ìkọ̀ ìyàwó tá a ti mọ̀rọ̀ lọ nípa rẹ̀, tá a bọ̀rọ̀ tá a ti ń ṣàlàyé fún yín wá lọ. Ẹgbẹ́ àlàyé dáadáa, èwo la ṣàlàyé rẹ̀ tẹ́lẹ̀? Òun náà ni ìkọ̀yàwó léyìí tá a nígbà yìí àti lè gbá padà. Ìkọ̀ ìyàwó tẹ́tọ̀ wa tún dá a padà sílé gẹ́gẹ́ bá a ṣe ṣàlàyé wípé éèlà mẹ́ta àbí ìṣèmọ́tótó lára éèlà mẹ́ta méjèèjì ní àyà ní kó jọ. Àmọ́ ìta àfaramọ́ tí hadisi tì lẹ́yìn náà ní wípé ìṣèmọ́tótó obìnrin kò nínú éèlà ẹ̀kẹta. Òun ni Ọlọ́run bá fún ọ lálàyé ní àlàdé láti lè sọ pé mo kọ̀yàwó mi ní kíkọ̀ àkọ́kọ́ tí yóò wà nínú ilé rẹ tó lẹ́tọ̀ọ́ àti gbé jáde àti lé jáde. Mi ò fẹ́ ọmọ, kókò ẹ mọ́ lọ, kókò ẹ mọ́ lọ. Èyí ṣe Ìsìlámù, ó ti lòdì sófin Ìsìlámù. Bó o bá ṣọ́ra gan tún jí àwọn àjọ Ọlọ́run pẹ̀lú ẹ̀. Àmì ò fẹ́ ọmọ, mi ò sì fẹ́ ọmọ. Palẹ̀ èyí tó kéré àti èyí tó tóbi nínú ẹrú ẹ, máa palẹ̀ mọ́ kò lè mi bó ti gbé yín kó àfà. Ìkọ́ni ti Ìsìlámù ni àbíkọ́ni tiẹ̀? Tó bá jẹ́ sí pé ìtò mú ṣe fúnra ẹni padà ẹ̀yìn má dán wò. Tó o bá dán wò, ó rí báwí Ọlọ́run, torí Ọlọ́run ọbọ̀ ni ó ṣe bẹ́ẹ̀. Ó kọ́ lákọ́kọ́, ó kọ́ lẹ́kejì, kọ́dà gẹ́gẹ́ bá ṣe ṣàlàyé fún ọ. Tó bá wá kọ́ lẹ́kẹta gbani ló tó di bí wípé tó bá parí éèlà rẹ̀ báyìí, ó láti kó nínú ilé rẹ̀. Àlàyé ń lọ báyìí. Ọlọ́run bá ń sọ fún wa wípé at-talaqu marratan, ìkọ̀yàwó tẹ́ ẹ lẹ́tọ̀ọ́ àti lè dá a padà, àti ṣe lálàyé fún ọ nínú pàdé tó wà lọ wípé ó kọ́ lónìí, ó dọ̀lá ó dọ̀túnla, ó ronú sí pé ah, oúnjẹ ò ṣe mọ́ o, àlàáfíà mi ò fẹ́ ṣe mọ́ o, òun ló sì ń bójú tó lé fún mi, òun ló sì ń jẹ́ mọ́ oúnjẹ jẹ, ah, ìyá alágbájá, ẹ má jẹ́ àṣẹ báwọn, ó lọ kanlẹ̀kùn ibi tí ń gbé lónìí tọ̀, ó ti tán, ó ti tán, mi ò kọ́ ọ mọ́, mi ò kọ́ ọ mọ́, mọ́ bọ̀ nílé, mọ́ bọ̀, mọ́ bọ̀, mọ́ tiẹ̀, mọ́ bọ̀ yàrá mi tọ́, alhamdulilayi, ó sì tán náà nù. Àti ṣe lálàyé fún ọ dáadáa, ó sì tán náà nù. Àmọ́ ó padà lọ́ba, wọ́n ń ṣagídí, òun retí pé kò òun ni ó padà wá, òun ò lẹ́tọ̀ọ́ àti wá, ìrẹ́ ló gbọ́dọ̀ lọ́tún pè, nítorí wípé Ìsìláàmù ń fẹ́ kó o mọ bí ẹ bá àwọn àgbàlagbà ṣe máa ń sọ, ẹ tá a bá mọ ìrírí, à ń mọ iye àìsí. Bó o bá mọ ìrírí ẹni tó o mọ ojúṣe tíyàwó ní í ṣe ní ọ̀rọ̀ rẹ, níjọ́ tó bá fi ọ́lẹ̀ tó bá lọ, ó mọ̀. Ọlọ́run ò sì wá fẹ́ kó jẹ́ ìdààmú fún ọ, tó gbígbà tó bá regret nígbà tó lọ, ah, ẹ má jẹ́ ó tí ì lọ, ẹ jẹ́ ń tètè dá padà. Ìsìlámù fún ọ ní kó ṣe éèlà, kó sì wẹ̀ kó nu éèlà lẹ́ẹ̀mẹ́ta nínú ilé rẹ, torí pé kì í ṣe pé ó wá yóò wá padà sílé wọn ló mọ wá lọ kanlẹ̀kùn ẹ̀ lọ́hùn, ló tún mọ ìwọ èèyàn respect ẹni ọlá ẹni abiyì, ó tún mọ wá lọ kanlẹ̀kùn ní pé ìyàwó mi ni mo wá wò. Ọlọ́run bọ̀ fẹ́ bẹ́ẹ̀. Ilé rẹ náà ni ó gbé, ibẹ̀ náà ni ó ṣe lo àsìkò tí Ìsìlámù gbé kalẹ̀ yìí, ó mọ fún lóúnjẹ jẹ, òun ní sọ pé ńgbà tó ti jẹ́ pé mo ti kọ́ jíjẹ múmu rẹ̀, wíwọ̀ rẹ̀, ìyàbójútó tó nídìí, bára rẹ̀ ò bá yá, ó bójútó tí kò ní kẹ́fìn kankan. Tòun ti wí pé ó sì kọ́, ó sì lè súnmọ́ mọ́. Ìsìlámù ṣe ni òun kọ́ ní ó padà wá bá ọ, ní wàá sọ pé bàbá alágbájá, ìrọ̀lẹ́ àwà ń bẹ̀, òun kọ́ ló fẹ́ pè ọ́. Ìyá obìnrin máa gbọ́ dáadáa, wọ́n kọ́ ló fẹ́ pé òun ni ó ta sí ọ padà, ní wàá bọ̀ wípé ẹ ṣe sùúrù, ìwọ náà ṣe sùúrù, ọ tí mo kí bẹ́ẹ̀ mi ṣe máa ń sọ̀rọ̀ tèmi nu, ìwọ náà sá mọ̀ mí, ó fa nǹkan padà sílé nu. Ó lè ṣọ̀sẹ̀ kan, ó lè ṣọ̀sẹ̀ méjì, ó lè ṣoṣù kan, ó lè ṣe títí títí tó bá fi wá dákẹ́, títí tó bá fi wá dibi wípé ìdá iye ìjọ tí Ọlọ́run bá fún ọ tó bá tán mọ́ ọ lọ́wọ́, ó lè tún ó lẹ́tọ̀ọ́ àti dá padà, àmọ́ pẹ̀lú májẹ̀mú ẹ tún yìgì nìṣó, torí pé yìgì ti já lérí wípé owó ràn títí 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 lọ́jọ́ òní tán. Ọlọ́run wa ní tọ́ bọ́rọ̀ ìkọ̀yàwó nípele àkọ́kọ́ léyìí tá a fún ọ lẹ́tọ̀ọ́ àti dá padà bó ṣe rí inú, àmọ́ wa gbọ́ èyí tá a ṣàlàyé ẹni maratan, ẹ̀mí jìlá fún ọ lẹ́tọ̀ọ́ ẹ̀ La fún ọ nígbà yìí ẹ̀ wípé o kọ̀ lákọ̀ọ́kọ́, ó wà nílé rẹ̀, òun fún jẹ, òun fún ní kinní, òun fún ní bákan tán, bó o bá gbà á padà, àníyàn wo ló fi gbà á padà? Àníyàn ìṣàtúnṣe, àníyàn àti lè gbé pẹ̀lú ẹ̀, àníyàn àti lè ìṣọmọlúàbí pẹ̀lú ẹ̀, àti tẹ̀lé òfin Islam lára ló fi kọ́, ló fi dá a padà. Nígbà ó bá dá a padà ni ẹ tún bẹ̀rẹ̀ sí ṣe ìṣẹ̀mí ọlọ́kọláyà lè tún bá a lọ. Ó ń ṣe fún ọ, oúnjẹ ẹ̀ ń lọ ẹ̀ ń bọ̀, bí ṣe máa ń ṣe náà ó tún bẹ̀rẹ̀. Ìrẹ́ náà sì ní agídí tiẹ̀ náà, mi ò ní gbà tiẹ̀ náà wà pẹ̀lú rẹ. Wọn náà bá mi àá ṣé mo ti sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ilé asáǹsán títí ló tún fi padà dé la fi ní a ti ṣàtúnṣe, òtútù bẹ̀rẹ̀. Ó sì ní kíni, kí lẹ fẹ́ sọ, kí lẹ fẹ́ ṣe, ló tún bẹ̀rẹ̀ bákan náà lọ́sọ́sọ́sọ́ lórí sọmọ́. Ìsìlámù tún gbọ́ ọ láyé, tún kọ̀ lẹ́ẹ̀kan sí, ó tún lè kọ̀. Kò ní mo kọ̀ bó o sọ ní Lárúbáwá, bó o sọ ní Yorùbá, gbogbo ń tá a lè sọ tí ayé fi mọ̀ wípé mo ti kọ̀ ọ́. Kò tí ì dẹ́tọ̀ àti pé kókó ẹ̀rọ ẹ̀ jáde o. Ìwọ àfa bàbá alágídí, ìwọ tó fẹ́ tẹ̀lé òfin Ọlọ́run, tó wá ń tara ìyàwó rẹ̀ ṣe Ọlọ́run lọ tààrà, tó wá rò pé nǹkan kan, tó lọ wọlé, tó lọ kó bàtà, kó ẹrù jáde, kó valise jáde, kó kìíní kan gbogbo tó kéré tó tóbi náà pé àwọn iṣẹ́ Ọlọ́run bá lọ́nu, kó sọ ní tí ó máa jáde lẹ́nu ẹ̀, kó sọ gbèsè tó fẹ́ máa gbé mbẹ́ ẹ̀, ẹ̀tọ́ rẹ̀ òkú nǹkan kan jáde o. Wá yẹ̀yẹ́ ìyá oníyà, wá yẹ̀yẹ́ àgbàlagbà tó ti láwọn ọmọ, àwọn ọmọ wa wọlé dé, wọn wá ní bàbá ẹrù ya tiwa ló kó síta, ó tó wá kàbùkù lérí tó ṣe. Ìsìlámù tiwa kọ́nu gbogbo àwọn dandan tẹ̀ ń ṣe ni. Ẹ padà wá sí díẹ̀ sí ẹ̀kọ́ Ìsìlámù, kí fara yín balẹ̀ dáadáa, ìbínú kan ò gbàbẹ̀ lọ. Ẹ sọ láàrin ẹ pé mi ò fẹ́ ọ, mi ò fẹ́ ọ ni, yóò sì padà, yóò sì ó fún lówó oúnjẹ ẹjọ́ náà, ó sì máa tọ́, ó máa bọ́, ó máa raṣọ fún, ó máa ó bá rẹ bá ń ṣe ọ̀dọ̀ náà sí ó gbé lọ hospital, yóò lọ hospital, ó sì ra ọ̀dọ̀ náà sí, àmọ́ ó gbọ́dọ̀ súnmọ́, ó gbọ́dọ̀ ní àṣepọ̀ kan pẹ̀lú ẹ̀, ó sì àtúgbọ̀ ọláyé gẹ́gẹ́ bá a ṣe wí. Bákan náà Ọlọ́run ní ẹ̀ẹ̀mejì ni la fún ọ láyè yìí, ó tún lẹ́tọ̀ọ́ àti tún kọ̀. Ìgbà tẹ́ bá lo tà kọ́kọ́ tán tó gbé padà wálé, ẹ tún lo tèkejì náà lọ zábẹ́, ìwà ẹ̀ náà ò tí ì ṣe. Ọlọ́run ni a tún fún ọ láyè, bó bá tún padà sẹ́yìn tó tún ṣe bí ṣe ń ṣe fún ọ náà ni tún kọ̀, ó di méjì nù. Ìgbà tó kọ́ ni náà yóò wá lé rẹ, tó mọ fún jẹ, tó mọ fún mu, tó mọ gbọ́ bùkátà rẹ̀ títí ìdá rẹ̀ yóò fi tán, bí ẹ bá ṣe ṣàlàyé rẹ̀ fún níta kọ́kọ́. Òun lọ́lọ́run sọ fún ọ yìí. Méjì tá a gbà ọ́ láyè nu wípé tó bá tán o lè so igi ẹ̀ padà, àbí kó tó tán o lè fa padà sílé ní kọ́yákọ́yá, lọ́sẹ̀ kan lọ́sẹ̀ méjì kó tó di kọjọ́ náà ó tán. Kọ́lá bọ́ tó náà bá ń kújọ́ mẹ́ta àbíjọ́ mẹ́rin tí ó fi tán, o lè tètè kánjú kó fa padà wá sílé, ẹnìkan kọ́ díẹ̀ ńbẹ̀. Ọlọ́ni méjì tá a gbà ọ́ láyè kó tó kó fi fa padà wá lẹ́nu, tó o bá fa padà wálé lẹ́yìn kejì ni wàá gbọ́ dáadáa. Ọlọ́run ní tó o bá fa padà wálé lẹ́yìn kejì ni tọ́ o lè kọ́lẹ̀ kẹta mọ́, o lè ṣe kí ni, o lè kọ́lẹ̀ kẹta mọ́ o. Kó o gbọ́ àlàyé dáadáa o, o lè kọ́lẹ̀ kẹta o. Méjì tá a gbà ọ́ láyè dé náà nù. Tí o bá ti wá dà níyàn wípé o fẹ́ fà padà wálé lẹ́yìn ẹ̀kejì ni tó o ti tó o lé ni tó o fà padà wálé, ó di dandan o lè kọ́ mọ́ o. Tó o bá mọ̀ pé òkú tó ń fẹ́ yàwó. Ọlọ́run fi wá sọ wípé atọ́lá kò máa ratan, iye òǹkà tá a fi gbani láyè wípé ká fi kọ̀yàwó ẹ̀ẹ̀mejì ni. Àwọn afá wọ́n jọ ní àlàyé ọ̀rọ̀ láàrin ara wọn tí àwọn mọ́sàbí yòókù, àwọn mọ́sàbí bíi mẹ́rẹ̀ẹ̀rin náà wọ́n lọ lérí wípé bọ́kọ bá sì wá jálágídí àwọn ọkùnrin àsìkò yìí tá ń bínú ìbínú yà, ìbínú tí ò nítumọ̀ kan bì kan, wípé ló sọ fún ìyàwó rẹ̀ lójú ẹsẹ̀ níjókòó bí tó wà náà mẹ́rẹ̀, mi ò fẹ́ ọmọ.
Agbọ́tà kọ́kọ́ ló sì ń sọ pé àkọ́kọ́ nu o, tí ó tún dáhùn mi ò ní mi ò fọ́ ọmọ òde kejì torí mẹ́ta ní Ìsìlámù sọ. Lójú ìjókòó náà mẹ́ràn ó tún ní ẹ̀kẹta rèé o, mẹ́ta ní kinní kan ní Yorùbá. Mo ní mo kọ́ ẹ̀kẹta nu, ó sì tán nu. Láì ṣe pé àgbàlá yìí kó lóyún dà àkọ́kọ́, àgbàlá yìí kó lóyún dà tèkejì, kó tó wá di kó wá fẹ́ kẹta lé. Àwọn mọ́sàbí yòókù wọ́n sọ pé tàlákù ni ti wáyé. Ah, ṣé ó sì ṣe lérí bẹ́ẹ̀? Gbogbo hikima tí Ọlọ́run bá gbé kalẹ̀ kó fi ronú sọ̀rọ̀ rẹ̀ fún tàkọ́kọ́, kó fi ronú sọ̀rọ̀ títẹ̀ kejì, àkànṣe ẹ̀. Èyí wọn àwọn mọ́sàbí náà kì í ṣe pé wọ́n fi ṣìwí, wọ́n fi ń pè àwa ọkùnrin ṣàkíyèsí ni àwọn alágídí ibú tí wọ́n ń bẹ láyé lónìí, tí wọ́n ní mú kọ́ rẹ̀ kẹta náà ni wọ́n ti tán, mi ò fẹ́ máa kọ́kọ́ rẹ̀ jáde kò níbí. Àmọ́ àwọn àfa àgbà míì, Ibn Taymiyyah, Ibn Qayyim, láwọn olùmí bẹ́ẹ̀ láwọn àfa àwọn ní rárá o, tọ́lákù ilé tọ́lákù bídíà ni, kò bá súnà nábì lọ, kò bá gbogbo àwọn hadisi tá a kà nípa ogun tá a kà kalẹ̀ tí bẹ́ẹ̀ lọ rẹpẹtẹ nípa ọ̀rọ̀ kakọ ìyàwó kò bá mú. Bàbá sì tún worú Alukurani gangan ní tí ẹ̀kọ́ tí Kurani fẹ́ kọ́ wa lára tọ́lákù tó fi ní ẹ̀kẹta ní ó tó di wípé ó di tọ́lákù báyìí tí wọ́n tún lè fẹ́ra wọn mọ́ àfi pẹ̀lú òfin tí a túmọ̀ kà nínú àyà tó bá tẹ̀lé. Àwọn ní rárá o, tọ́lákù bídíà lè yọ kó lọ. Nínú àwọn tọ́lákù bídíà náà ni kó ká tó kọ ìyàwó lérí tóhùrì tó ti súnmọ́ lẹ́yìn ìgbà tó súnmọ́ tán ló fẹ́ kọ àbó kọ ìyàwó rẹ nínú hẹ́là, àwọn bídíà náà ní gbogbo àwọn yìí kò bá mú. Ìdẹ́n èyí táwọn àgbàfà dúró sí ni wípé ó kọ́ lákọ̀ọ́kọ́, ó bẹ̀rẹ̀ yín dà, ó gbà padà, kì í ṣe pé kó akọ lójú ẹsẹ̀ ní dúró kan náà kó ní mẹ́tẹ̀ẹ̀ta ti tán. Mẹ́tẹ̀ẹ̀ta ló tán fún ọ. Ẹ jẹ́ àtẹ̀lé súnà nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́wọ́n bá ní tó bá kọ́ lákọ̀ọ́kọ́ máa gbọ́ fa imsakun bi ma'ruf. Ọlọ́wọ́n bá ní mo gbọ́ aláyè, ẹ̀tọ́ rẹ ni wípé kó tún nǹkan rẹ fàmọ́ra, kó tún nǹkan rẹ dìmúra, kó ní àà ìyá alágbájá ẹsẹ̀ àrígbá àti bímọ alágbájá ń bẹ ńbẹ, ṣé èyí náà tó kó fi so wá papọ̀ ni? Bí nǹkan mo bá ṣe fún yín, ẹ forí jì mí. Kóun náà ó sì sọ wípé bí nǹkan lèmi náà bá ṣe fún ẹ̀yin náà, ẹ forí jì mí. Kẹ́ bá ń ṣe ní Yorùbá, yóò sì fún ní tẹríba, yóò fún lọ́wọ́ rẹ̀, yóò sọ oúnjẹ tó dáa fún nínú àwọn oúnjẹ tí mo ń sè tó sì mọ̀ pé ó nífẹ̀ẹ́ sí dáadáa, gbólóhùn tó nífẹ̀ẹ́ sí, ìṣesí tó nífẹ̀ẹ́ sí, yóò sì ṣe. Fáìmísàkùn bímáròfin, fàyàwó rẹ̀ mọ́ra, mú un wọlé bó ti ṣe dà, bí ọ̀nà tó dà. Nítorí wípé májẹ̀mú tọ́lọ́hun fi ní ká yọ̀ǹda ìyàwó padà fún ọ ni wípé yùrí in àràádú ìsìláhà, bí wọ́n bá ti fẹ́ láti ṣàtúnṣe láàrin ara wọn. Ǹjẹ́ ẹ̀mí àti ṣàtúnṣe pẹ̀lú ìyàwó rẹ náà ló láti jẹ́ ìfúnlẹ́tọ̀ rẹ̀ tí ń ké, tí kò fẹ́ kó jẹ tọ́ tòun ní jẹkújẹ tí ń pariwo ẹ̀ fún ẹjọ́ padà kẹjọ gbọ́ra yín. Bí nǹkan kan ní bá ń wá, ìyá ìyàwó ṣe fún ọkọ, bí nǹkan kan ìyàwó rẹ̀ bá ń wá ṣe é fún, kẹ́ ẹ padà mọ́ ọ wájọ gbé nígbè ọlá, nígbè iyì, nítàgbọ́yé láàrin ara yín tí ò tún ní sí hàyànhàyàn kan mọ́ nínú ìṣẹ̀mí yín. Ṣé òun gbàlàyé ní tọ́lọ́hún sọ fún ọ? Ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam àti ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, kí Islam ò tó dé, kọ́dà níbẹ̀rẹ̀ Islam, bó ni àwọn Lárúbáwá ṣe ń ṣe? Ẹ̀gbọ́n àlàyé ní tí wọ́n ń ṣe ni wípé tọkọ tó bá ti kórìíra ìyàwó ẹ̀ tí kò fẹ́ràn rẹ̀ mọ́, ó ti ń wo bòmíì, ó ti rí pé ìṣẹ̀mí tòun ò sí lára eléyìí mọ́, wọ́n á wá kọ ìyàwó. Kí ni àníyàn tó fi ń kọ̀ wọ́n? Láti fi ní wọ́n lára ni.
Ni wípé wọ́n mọ̀ ọ́ wá ní súnmọ́yàwó ní títí tákòókò tí ìdá rẹ̀ yóò fi tán. Tọ́sí ìdá náà bá ń sún pé ó fẹ́ máa súnmọ́ kó tán kọ̀ láńkọ̀, wọ́n á gbà padà. Tí wọ́n bá tún gbà padà, má fa wọlé tán, wọ́n bá fi ṣọ̀ṣẹ̀ kan, wọ́n á tún tukọ̀. Ní kankan ṣe pàdé lẹ́yìn, wọ́n á tún kọ̀ lẹ́ẹ̀kan sí i. Wọ́n máa wá ṣe bẹ́ẹ̀, wọ́n ní lè gbà ìyàwó ní láyè kó lé wọn, kó lè lọ fẹ́ lòmíì nígbà tí ibi tó wà ní kò bá jẹ́ rọrùn fún mọ́, tó ti ń di ìdààmú fún wọn, ní fún ní àǹfààní yẹn. Àbẹ́ẹ̀rí bí wọ́n ṣe ń ṣe, wọ́n wá ń fi ẹ̀jẹ̀ àwọn obìnrin lọ zá. Ọlọ́run ní àfi ká fètò sí kínní, àfi ká fi òǹkà sí kí àwọn ọkọ yìí tí wọ́n fẹ́ yẹ hànà yìí, tí wọ́n á jẹ́ sí pé ìkódàmú bá àwọn obìnrin làwọn fẹ́ fi tí wọ́n ṣe, ẹ̀jẹ̀ á dá wọn dúró. Òfin wọn láfi dá wọn dúró ni wípé kó mọ́ kọjá ẹ̀ẹ̀mejì tó fi lè gbà padà. Tó bá kọ́ lákọ̀ọ́kọ́, àfún ọ láyè àti gbà padà. Tó bá tún kọ́ lẹ́ẹ̀kejì, àfún ọ láyè àti gbà padà, àsìdádó bẹ́ẹ̀. Tó bá fi lè kọ́ lẹ́kẹ̀ẹ́ta, ó di bá nànú, ó di pé ò lẹ́tọ̀ọ́ àti gbà padà mọ́nu, tí ó fi parí èélà rẹ̀, tí ó fi yọ̀ǹda ẹ̀, ó bù ṣe. Lọ́lọ́run fi wọ́n sọ wípé ẹ̀yin mùsùlùmí, òfin dé, at-talaqu marratan, méjì náà lágbà yín láàyè wípé kẹfì kọ̀ wọ́n, kẹsì tún dá wọn padà. A máa tẹ̀síwájú lẹ́yìn ìgbà tí a bá sinmi díẹ̀, kí Ọlọ́run ọba kó jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ kó yé wa, kó sì fún wa ní làákàyè àti lè máa tẹ̀lé, kó sì wá fún wa ní ládàá gbogbo yìí tí à ń ṣe yìí náà.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Tó akín káàbọ̀ padà sírí ètò wa, ètò tafsir Alukurani ní èdè Yorùbá tí a mú wá fún yín, léyìí tó já sí wípé à ń tẹ̀síwájú nínú Suratul Baqara. Àyà tí a sì ń bá lọ náà ní àyà 129. Lọ́lọ́run sọ fún wa wípé at-talaqu marratan, ẹ̀ẹ̀mejì la gbà yín láàyè láti kọ ìyàwó yín kẹ́sì dá padà, tẹ́lẹ̀tọ́ àti lè dá wọn padà. Láàrin méjèèjì yìí náà, imsakun bí ma'ruf, bẹ́ẹ̀ bá kọ̀ lákọ̀ọ́kọ́, alẹ́tọ̀ àti dá padà láti gún wọlé pẹ̀lú rọrùn, kẹ́sì máa tún máa tún ilé ayé ìṣẹ̀mí yín ṣe lọ. Bẹ́ẹ̀ bá sì wá rí wípé à níbi tọ́rọ̀ obìnrin yìí dé, mi ò nídìí ẹ̀ mọ́, kò lè bá ọ̀rọ̀ rẹ̀ ò bá tèmi lọ mọ́, mi ò fẹ́ fẹ́ mọ́, nígbà tó parí ẹ̀dá àkọ́kọ́, àkókò tá a fún un wípé ó ṣe mọ́tótó mẹ́tẹ̀ẹ̀ta tọ́, tẹ́ ẹ bá rí wípé ẹ fẹ́ràn rẹ̀ mọ́, tasrihun bi ihsan, ẹ yọ̀ǹda rẹ̀ kó máa lọ nírọ̀rùn lálàáfíà, kó lọ ṣayé rẹ̀ níbòmí pẹ̀lú rọrùn bí ihsan, gbọ̀nà tó fi dáa jù. Kí ni ń jẹ́ gbọ̀nà tó dáa mọ̀ ìyá mi gbọ́? Má di wípé ńgbà tó ti di wípé ìdá rẹ̀ tán kó wá ní yá yá ẹ padà rù mí mọ́, mi ò fẹ́, ó kéré ó tóbi, mi ò fẹ́ rí mí. Kó náà iná wa sọ wípé rárá, ẹrù mi kọ́, ẹrù kìíní mi kan, kìíní mi kan tí ń bẹ mí, kó wá jẹ́ sí pé ariwo gbogbo ará àdúgbò ó wà gbọ́, gbogbo anybody ó wà gbọ́, ní wọ́n máa ní wípé kí ni ń ṣẹlẹ̀ ń bí, àwọn èèyàn wà máa pín sí i lérí, wọ́n máa bá yín kó ẹrù wọn bá, kò bá sílámù mu, kò bá tọ́lọ́wọ́n bá mu. Ìdọ̀tí lè yí wọn, kò fẹ́ yín náà níyì, kò sọ yín ló kọ́ rẹ láwùjọ. Ìgbà míì gan ọmọ àwọn ọmọ ti tún dàgbà, bó tẹ̀ tún jẹ́ ọmọ kékeré ni, irun tó bá rí ìní tó ń ṣẹlẹ̀ láti rí ọwọ́ bàbá rẹ̀ sí ìyá rẹ̀, ẹ̀kọ́ wo ló fẹ́ kọ́ ọmọ gba rẹ̀? Wọ́n á ń ju ẹrù rẹ̀ síta, wọ́n á ń ju tibí síta, lóhùn ní má jẹ́ wáyé. Tó bá lo ìdá rẹ̀ tán, kọ́dà gbé sọ́kọ̀ kò gbé lọ lé àwọn òbí ẹ̀, tó gbogbo àwọn nǹkan yìí Kò ní kó tó, kó má jẹ́ nǹkan ariwo, kó má jẹ́ nǹkan tẹ́ wàá ṣe tí ó wàá di ìdọ̀tí ó máa wá wọnú ẹ̀, sọkúsọ, èébú, Ọlọ́run kọ̀ bẹ́ẹ̀. Tẹ́ bá ní ẹ yọ̀ǹda rẹ̀ tọ́. Ó di bí pé ó ṣe kejì, èkejì náà ni bákan náà ni. Wá gbẹ́kọ̀ọ́ tí Ọlọ́run bá wá gbé kalẹ̀ fún ọ. Ọlọ́run bá ní wala yahillu lakum an ta'khudhu mimma ataytumuhunna shay'a. Nígbà tó bá ṣẹlẹ̀ wípé kẹ́ẹ̀kọ́ ni òun lè rí wípé ó fún yín lálàáfíà, ó fún un náà lálàáfíà, ó sì fẹ́ yín náà lálàáfíà, ibi tí ìrọ̀rùn ń bẹ sí fún gbogbo yín náà nu, lẹ wá sọ wípé tasrihun bi ihsani, ẹ yọ̀ǹda rẹ̀ pẹ̀lú àlàáfíà, pẹ̀lú ọ̀nà tó fi dáa jù, pẹ̀lú ìwà tó fi dáa jù, pẹ̀lú ìbániṣepọ̀ tó ń tún ẹbí ṣe tí ò ní dẹbí rú, tí ò ní dibi wípé ayé mọ wá pariwo yín káàkiri. Àrígbà tí àwọn alágbájá fẹ́ kan àwọn yòó, nǹkan tó ṣẹlẹ̀ mẹ́ ò dáa. Àwọn ọmọ ẹ̀ wọ́n ń jó báyìí ni wọ́n ń wo nǹkan tí ń ṣẹlẹ̀ ní kọ́nà àwọn ọmọ ní báyìí àwọn kẹ́rù rẹ̀, inna lillahi wa inna ilayhi raji'un, ní wọ́n ń dariwo, ní wọ́n ń di ìdọ̀tí sáwùjọ fún yín rárá. Tẹ́ ẹ bá wá ṣe bó ṣe dáa ni Ọlọ́run bá ní wá gbọ́ o. Wala yahillu lakum, ẹ̀tọ́ kan ò sí mbẹ̀ fún yín, a sì gbà yín láyé rẹ̀ sì má jẹ́ ó wáyé. An ta'khudhu mimma ataytumuhunna shay'a, kẹ́ ẹ wá sọ pé ìyá alágbájá, sàdáàkì mi iye báyìí tí mo san fún ọ lọ́ọ́ bá mu wá. Àmọ́dà o. Ọlọ́wọ́n ní iṣẹ́ àn kì í ṣe sàdáàkì ní wá nìkan. Ẹ gbọ́dọ̀ gba nǹkan kan nínú tẹ́ ẹ bá ti fún, ó kéré ó tóbi. Lágbájá, ìyá alágbájá, mo bùn ọ́ ní góòlù kan ní kìíní, ọkà tó jáde ẹ kó góòlù mi wá fún mi. Àmọ́dà o. La fala yahillu wala yahillu lakum an ta'khudhu mimma ataytumuhunna shay'a. Nǹkan yòówù ó jẹ́ nákìrà ni, ìtumọ̀ nákìrà níbi kílà ló ń fún. Ó yóò wù ó kéré, ó lè kéré, ó lè ṣe bí tí ó wù ó jẹ́. Àbí ni mo bàtà kínní kọ́dà kó jẹ́ sí páàsì lásán tó payé kan ó lẹ́tọ̀ọ́ àti gbà. Tọ́ ìdí nu tá a fi ń pa àwa mùsùlùmí ṣàkíyèsí, tá a fi ń pa àwa mùsùlùmí ṣàkíyèsí, ẹ̀yin tẹ́ ẹ ti kó sí, ẹ tètè yanjú ẹ̀, ẹ tètè ṣàtúnṣe rẹ̀. Kí ni àdánwò kan tí wọ́n ń pè ní budget commun láàrin ọkọ síyàwó? Tẹ́ ẹ bá lọ ṣe budget commun, tẹ́ ẹ wá kọra yín kọ́, ó kù bí lẹ́fẹ́ ibi tẹ́ fẹ́ gbéra ọ̀rọ̀ ra yín gbà. Ẹ̀tọ́ ìyàwó ni kó máa lọ, ó lẹ́tọ̀ọ́ láti gba kankan lọ́wọ́ rẹ̀. Ẹ jọ ṣe òun ní sì ń kówó dání. Ìsìlámù ní o ò gbọ́dọ̀ pa kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀ kó lọ, ó lọ ní tiẹ̀ ní. Ó fẹ́ lọ tún ayé rẹ̀ ṣe, ó fẹ́ lọ kọ́, ó fẹ́ lọ lọ́kọ míì, fílẹ̀ kó máa lọ ní tiẹ̀, tiẹ̀ ti tán pẹ̀lú, tiẹ̀ ti tán pẹ̀lú rẹ̀ ni. O wá lè jẹ́ kó wá lè wá lé ọkọ míì kó máa sọ fún wípé ẹ mo fẹ́ wá gbowó mi kan tí ń bẹ ń bẹ bó ti kú o. Ẹ fura, ẹ̀yin tẹ́ kó sọ̀rọ̀ budget commun, tẹ́ ní gbogbo tí wọ́n bá ti rí tèmi náà bá ti rí, àmọ̀jọ kó papọ̀ sínú kọ́ǹtì kan náà. Ẹ gbàgbé ìjọ tẹ́ kọ̀ra yín ni. Ẹ̀yin ti bá kádàrá wípé kò sí ní tẹ́ fi kọra yín láyé. Ìwà lè yan. Tí wàá bá yí padà ńkọ́? Tí ìrà ọkùnrin tó bá lọ di wípé Ìsìlámù gba ọ láyè pé kó fẹ́ yàwó méjì, ó gba ọ láyè kó fẹ́ yàwó mẹ́ta, ó gba ẹ kọ́dà ó dé mẹ́rin. Tọ́ ojú kòkòrò rẹ ó wá lọ wípé kó fẹ́ yàwó kejì, tí agbára àti iṣẹ́ sì wà, owó tó fi ṣe sì wà, ó wàá sọ wípé ó ti bìṣe kọ́mẹ́ gbogbo owó tó ní ti ń bẹ pẹ̀lú ìyàwó àkọ́kọ́. Ète kéte ni, ète ìkọ́dí ni láti fẹ́ ìyàwó kejì ni, ète ìfọ́dí láti fẹ́ ìyàwó kẹta ni. Ẹ̀yin ọkọ ọlọ́kọ láyà ẹ fura. Àwọn òyìnbó tí wọ́n ń gbé kínní ní kí ṣe kí wọ́n ní làákàyè, wọ́n mọ àwọn náà mọ̀ dáadáa, àwọn nísìnyí kọ́ ara wọn jù lágbàáyé. Pẹ̀lú wípé wọ́n ń ṣe bìṣe kọ́mẹ́ náà, wọ́n fa lọ ilé ẹjọ́, àwọn adájọ́ ṣe wọ́n wá yànnà náà rọ̀, wọ́n wá da gbogbo ẹ̀rú. Gbogbo ẹ̀ nígbẹ̀yìn ọkọ ní pàdánù torí pé ọ̀yàwó náà ni wọ́n padà kó gbogbo ọ̀pọ̀lọpọ̀ owó nì fún. Ẹ̀kẹ́ ìfura ẹ̀yàn ọkùnrin, Ọlọ́run kó fi wá mọ́nà, kó mọ̀ ṣe wá ní Oúnjẹ tí wọ́n jẹ níjẹkújẹ tí wọ́n sì gbé wá ti sáyè kan. Gbogbo ohun tẹ́ ti fọdún yín ṣe, tẹ́ ti fi irun dúdú eré yín fi ṣe, nígbà wá di pé irun funfun wá dé náà wá lé yín kò ń díẹ̀. Nítorí pé ẹ lọ ṣe ibùṣe kan mọ́ àdánwò ọlọ́mọdé àmọ́jà kó sàdánwò. Ìsìlámù sọ fún ọ wípé tó o bá sọ pé ìyàwó mo yọ̀ǹda rẹ máa lọ, fala ta'khudhu mimma atay la yahilu lakum an ta'khudhu mimma ataytumuhunna shay'a. Ẹ̀tọ́ kankan ò mú yín lọ bí wípé kẹ́ ẹ wá sọ pé ẹ fẹ́ gbà kankan mbẹ̀. Kò sọ pé òun lọ́lọ́wọ́n bá ló tún fi sọ fún ọkọ nígbà tó wáyé pé tọ́lá kan ni ẹ̀kọ́ nu ní Ìsìlámù ló tún sọ pé kọ́dà kó má já sí wípé ó kọ́ ní kíkọ́ tààrà. Orí míì tó rí wípé ah, eléyìí ó sì tún fàì, ó sì tún ṣọmọlúàbí, ó sì lọ́wọ́ rí wípé ó fẹ́ fìdààmú kakọ ọkọ nínú pé ó já sí wípé òǹkà ti pé mẹ́rin, ò lè fẹ́ karùn-ún mọ́. Ó wàá sọ fún kan nínú àwọn ìyàwó pé tọ̀, ìyá alágbájá, ayọ̀ǹda yín, ẹ̀yin ẹ̀ mọ̀ lọ́nà. Ìsìtìbìdàlù là ń pè yín o, ẹ̀yin ẹ̀ mọ̀ lọ́nà, mo rẹ́lòmíì tí mo fẹ́ tọ̀. Níwọ̀n èyí wọn náà, fala ta'khudhu minhu shay'a, ẹ̀tọ́ yín ò gbà kankan lọ́wọ́ rẹ̀. Ibẹ̀ lọ́lọ́run bá ti wá sọ̀dí tí ò fi yẹ kó o gbà á. Kò sọ ní àwọn sọ níbòmíì, atakhudunahu buhtanan wa ithman mubina fakayfa ta'khudunahu wa qad afda ba'dukum ila ba'd wa akhadna minkum mithaqan ghalidha. Ìdí tá a fi gbà ọ́ láyè wípé kò gbà kankan lọ́wọ́ ìyàwó nígbà tó kọ́. Ọlọ́run bá ní atakhudunahu, kí a ní ṣe ọ́, ó fẹ́ gbowó òní lọ́wọ́ rẹ̀, buhtanan, ìwà àbàjẹ́, irọ́, màdàrú, jìbìtì, buhtanan, àtàkùn buhtanan wa ithman mubina, ẹ̀ṣẹ̀ ńlá tó ní, ẹ̀ṣẹ̀ tó fojú hàn ní. Fakayfa ta'khudunahu, àyè àti kí ló tẹ̀ fẹ́ mú ọ sọ pé o fẹ́ lọ gbowó náà lọ́dọ̀ rẹ̀, o fẹ́ gbà kankan lọ́dọ̀ ní gbogbo nǹkan tó kó fún. Wa qad afda ba'dukum ila ba'd. Ó ti gbéra rẹ̀ kalẹ̀ fún ọ, ìrẹ́ náà ó ti lò ó bó o ṣe lè lò ó, ó lo tútù ara ẹ̀, ó lo gbígbé ara ẹ̀, ó lo gbogbo ẹ̀. Ó wá sọ pé lẹ́yìn gbogbo bó o ṣe lò ó tán nì, ó tún wá gba tó fún. Ọlọ́run bá ní Ọlọ́run fura sí rẹ̀, ó ní tìjú ni, ó lọ́mọlúwàbí lára ni. Atakhudhunahu buhtanan wa ithman mubina wa kayfa ta'khudhunahu. Èyí àti kí alẹ́ fẹ́ mú ọ sọ pé ó fẹ́ lọ gbà. Wa qad afda ba'dukum ila ba'din. Òun ti lò ọ́, ìrẹ́ náà sì ti lòun náà. Ó ti tẹ̀ sára rẹ̀, òun náà sì ti tẹ̀ sára tiẹ̀ náà. Ẹ ti jọ ṣẹ̀ṣẹ̀ míì lọ́kọ láyà, ẹ ti gbádùn ara yín. Ṣé pẹ̀lú gbogbo èyí náà ó tún á sọ wípé ó fẹ́ gba kíni lọ́wọ́ ẹ̀? Bó o bá dàn wò, akhadna minkum mithaqan ghalidha. Ìpinnu tó le lẹ́jọ́ fi so yìgì yín nípìnlẹ̀ tẹ́lẹ̀. Ń jẹ́ sí wípé kákan wa létí ọ̀rọ̀ Ọlọ́run ọba ni yìgì nínú Islam, mithaqan ghalidha, ìpinnu tó le ta so tó di pẹ́ngbẹ́ng nítorí pé Ọlọ́run ọba ló so. Yàtọ̀ sí àwọn yìgì kan tí ò bá Islam mu tá à ń lò, tó wà di pé ẹ jẹ́ kí ọmọ bímọ náà, ká tó di pé ọmọ wa bímọ tán, ọkọ rí i pé kí ló tún yìgì kí ni mo tún fẹ́ so, gbogbo wọn tá a fẹ́ ṣe yìgì náà láti ń bá lọ yìí, kò wá sí yìgì kan mọ́. Ẹlòmíì tí wàá bímọ tán yóò wá lóhun so, wá lóhun so yìgì, táwọn á ṣe máa dàrú ẹ̀sìn, táwọn á dọ̀rọ̀ lọ́wọ́n bá rú, táwọn fi fẹ́ ẹnu fi ba Ìsìlámù wa jẹ́, fi ba tàwọn ọmọ jẹ́ níwájú Ọlọ́run ní títí á wà fi ìfẹ́ ẹnu tiwa. Àwọn ẹlòmíì wà bí wọ́n lè ràn ní ẹ àbí kó bímọ nítorí kí ni? Nítorí pé tó bá ó jẹ́ kó wá kó má jẹ́ pé kò wá ní bímọ mọ́. Ṣìnà ni ó mú bímọ, halali ò ní mú bímọ. Inna lillahi wa inna ilayhi raji'un. Ìṣètò Ọlọ́run ò lè mú bímọ, ìṣètò àṣetánì ní mú bímọ tá a wá fi ń ṣẹ̀mí nílùú wa yìí. Ọlọ́run kó dá wa padà sí ìlànà rẹ̀. Ẹ wá mú àwọn ọmọ ṣẹ Ọlọ́run lọ rẹpẹtẹ. Ẹ rántí ọ̀rọ̀ Ọlọ́run o.
Wala tukrihu fatayatikum alal bigha'i in aradna tahassuna. Ọ̀rọ̀ Ọlọ́run ọba nu. Gbogbo rẹ̀ òbí tó ń fọ́ọ̀sì ọmọ wípé lọ́sùnmọ́ kó fún ọ lóyún náà, gbọ́n tọ́lọ̀ wọn bá sọ fún ọ. Wala tukrihu fatayatikum alal bigha'i. Ẹ má fọ́ọ̀sì àwọn ọmọ yín, ẹ má fọ́ọ̀sì wọn lọ síbi iṣẹ́ aṣẹ́wó. Bìgá ọ̀rọ̀ Ọlọ́run bá pè é. Ṣìnà ni ẹ sọ di iṣẹ́ Ọlọ́run ní ẹ má fọ́ Ọlọ́run tètè wá pè ń ṣìnà mí o, iṣẹ́ aṣẹ́wó lọ́lọ́run bá pè é. Ẹ má fọ́ọ̀sì àwọn ọmọ yín lọ ṣiṣẹ́ aṣẹ́wó in aradina tahasuna. Nígbà táwọn ọmọ dé tán ní bàbá mi, ìyá mi, tọ́lọ́wọ́n bá ní mo fẹ́ ṣe yìgì yìí, tọ́lọ́wọ́n bá ní mo fẹ́ fi ṣe, mo fẹ́ paramọ́, ọkọ mi nìkan náà ló fẹ́ wá pẹ̀lú mi, mo sì fẹ́ ṣe lérí ìlànà Ọlọ́run, lérí ìlànà tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run bá ní má dánwò rẹ bàbá, má dánwò rẹ ìyá, kó wá fọ́ọ̀sì ọmọ ní lọ sí di iṣẹ́ aṣẹ́wó, lọ sí di ìṣìná. Wala tukrihu fatayatikum ala al-bigha'i in aradna tahassuna wa man yukrihunna. Ẹni bá wá dánwò nínú yín, ẹni bá wá dánwò nínú yín tí ò bá tètè túbá, ìrẹ́ tó kù tọmọ ń sọ pé ẹja sórí igi tó nílò bímọ wá dán wá gbọ́n tọ́lọ̀ wọn bá ń sọ fún ọ. Wa man yukrihunna, ẹni bá dánwò nínú yín tó fọ́ọ̀sì àwọn ọmọ lọ sí di aṣẹ́wó nìkan tó lè so igi tó à ń fi ńlẹ̀ tó ń ṣe ṣìnà tó lọ́mọ ní òde iná kún un tó ṣe òun mọ̀mọ́ ṣẹlọ́hún wà ní ọmọ ni ọba dé, ọmọ rẹ̀ dé sínú halali, ọmọ dé sínú ṣìnà, bó ló fẹ́ yanjú ọ̀rọ̀ rẹ̀ níwájú Ọlọ́run? Ẹ fura, ẹ ṣọ́ra láàrin yín ni. Ọlọ́run ọba yóò fi wá mọ̀nà, kò ní jẹ́ ká máa ṣe Ọlọ́run ká wọ́n sì máa rò pé à ń sin Ọlọ́run. Ǹjẹ́ Ọlọ́run bá ń sọ fún ọ wípé wala yahillu lakum an ta'khudhu mimma ataytumuhunna shay'a. Ẹ lẹ́tọ̀ọ́ láti gba nǹkan kan lọ́wọ́ arábìnrin ni nítorí pé ẹ kọ̀, tẹ́ bá ti kọ̀, ó bù ṣe nu gbogbo ń tẹ́ bá fún sàdáàkí ni, ẹrù kan ni tọ́dọ̀ bẹ́ẹ̀ fún lé ọwọ́ ẹ̀tọ́ yìí ò súnmọ́ láti gbà lọ́wọ́ rẹ̀ mọ́. Ó fún mọ́tò, ẹ̀tọ́ rẹ̀ ò gbà lọ́dọ̀ rẹ̀ mọ́. Gbogbo nǹkan tó bá gbé fún wa ni mo ti kọ́, mo sì gbọ́dọ̀ gba mọ́tò mi padà, mọ́tò ti di díẹ̀ ó fún ni. Ọ̀rọ̀ Ọlọ́run bá ní ó sì láti tẹ̀lé, bó bá lóhun ò tẹ̀lé, ìbínú tí bá mẹ́mẹ́ ó mọ̀ gbọ́ nípa rí àyà. Ọlọ́run bá ń sọ wípé illa an yakhafa alla yuqima hududallah. Ẹ má gbà kankan lọ́wọ́ rẹ̀, Ọlọ́run bá wí. Ọlọ́run bá ní àmọ́ májẹ̀mú kan wá ń bẹ ń bẹ, májẹ̀mú kan ń bẹ ń bẹ. Kí ni májẹ̀mú ní wípé nígbà tí ìyàwó tí ń bẹ lábẹ́ ọkọ rẹ̀ tó sì wá rí wípé kọ́dà ọkọ ò tí ì kọ́, ọkọ ò tí ì ṣe kí ni, kèétí ì kọ́, kèétí ànáǹsì tó divorce, kò nǹkan ànáǹsì kankan. Àmọ́ ìyàwó gangan lórí wípé bí tí ìṣẹ̀mí mi ń lọ pẹ̀lú ìyàpọ̀ ọlọ́kọ yìí yóò pa mí sáyé, yóò bà tèmi jẹ́, a kò ní jẹ́ ìríṣẹ̀mí ayé mi ṣe. Kì í ṣe èyí tá à ń kó sọ lásìkò wa yìí, épanouissement, ìpanu kìíní kan tí ó wá di wípé nítorí pé ó fẹ́ máa tẹ̀lé àwọn ẹgbẹ́kẹ́gbẹ́ kan káàkiri, ó fẹ́ máa hùwà bàjẹ́ káàkiri, ó fẹ́ dọ̀mù tí ó fẹ́ máa tẹ̀lé àwọn ọlọ́tí, àwọn oníwàkúwà káàkiri, àwọn ilé ẹnu ẹgbẹ́ ẹni tó kó sí àbókósẹ́gbẹ́ àwo kan, àbókósẹ́gbẹ́ kẹ́gbẹ́ kan, ìyẹn onífi ń sọ pé rárá o. Nígbà tọkọ bá wá di tọ́ọ̀gì léyàwó rẹ̀ lérí, ìgbájú òní ìgbájú ọ̀la ni, ẹ̀tọ́ kan sí tó fún ìyàwó mọ́. Kó tó sọ yìí, ó ti da gbogbo ẹ̀rú mọ́ lọ́wọ́. Tíyàwó yìí wá ń rí wípé bóun bá jókòó tí òun ronú sọ̀rọ̀ yìí, tí ronú yìí bá wá ń gun, yìí bá ń gbére ara wọn, yóò bà tòun jẹ́, òun ò ní ìṣẹ̀mí kan ṣe mọ́. Ìsìlámù ni ìyàwó kò tọrọ divorce, kó tọrọ pé mi ò lọ́kọ mọ́. Àmọ́ tọ́ tìyàwó ń tiẹ̀, ǹjẹ́ tìyàwó bá sọ pé mo announce pé ìfẹ́ lágbájá mọ́, kí tiẹ̀ iṣẹ́ mẹ́ta o, kì í ṣe méjì, ẹ̀kan náà ni o. Ìyàwó yìí sọ pé òun ò fọkọ mọ́, káwá sọ wípé kó lọ ṣe yín dà, kò sí ìdádùn ọ̀rọ̀ tiẹ̀. Kí ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọ̀rọ̀ tiẹ̀ ní wípé illa an yakhafa alla yuqima hududallah. Àmọ́ májẹ̀mú tí ń bẹ ń bẹ ní wípé kíyàwó kórè wípé bóun bá ń bẹ pẹ̀lú lágbájá, òun ò ní lè sin lọ́wọ́n ọba mọ́. Abẹ́ ìgbàláyé, òun ò ní lè jọ́sìn fọ́lọ́wọ́n ọba mọ́.
Òun ò ní lè ṣẹ̀tọ́ ìyàwó tòun, òun lè ṣẹ̀tọ́ ọkọ fọ́kọ mọ́, gẹ́gẹ́ bó ṣe wáyé nígbà yẹn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tó gbóhùn là ń pè ní al-khulu nínú Islam. Ó sì wáyé láàrin Qais ibn Thabit, tíyàwó lọ bá ìyàwó Qais ibn Thabit lọ bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ní Ànábì, ọ̀rọ̀ kan mọ́ fi á lọ. Ànábì ní iṣẹ́ ò le. Ó ní ọ̀rọ̀ baálé mi Qais ibn Thabit òun ni mo mú wá fún ọ. Ànábì wa ní kí ló ṣẹlẹ̀ tí ìdí àgbọ̀? Ó ní kí ṣe pẹ́sìn rẹ̀ ò dá o, ẹlẹ́sìn ni sábẹ́ rẹ̀ ni náà ti ń bẹ pẹ̀lú rẹ̀ ni. Ó lẹ́sìn, ó sì níwà, ó lẹ́sìn, ó sì níwà. Gbọ́n gbọ́ àlàyé dáadáa. Àáfàá sáà ni, ẹni Ọlọ́run sáà ni, kí ló dé tó fẹ́ kọ́? Ó jẹ́ àáfàá, ó jẹ́ ẹni Ọlọ́run, àmọ́ tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ó ju ṣètọ́ni lọ. Ìwà tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ ó ju wa tọ́ọ̀gì lọ. Ìyàwó Qais ibn Thabit sọ fún Ànábì wípé kìí ṣe tẹ̀sìn o, kìí ṣe ti ìwà o, ó dá níwà, ó sì dá lẹ́sìn, àmọ́ mo bá tún ṣe jùjọ́ báyìí lọ́dọ̀ rẹ̀, ọ̀rọ̀ mi ó dàrú, ayé mi ó dàrú, ìríra mi lẹ́ni tó lè fún lẹ́tọ̀ọ́ kan mọ́, mo sì wá ń sá kó máa yẹ sí pé yìí ní òwà kó bá mi wájú Ọlọ́run. Ànábì wa sọ fún ìyàwó Qais ibn Thabit wípé tọ́, ṣé wàá dá jardin tó gbé fún ọ, wàá dá padà? Atarudina ilayhi hadiqatahu, ṣé jardin tó gbé fún ọ tó fi ní kó o fi máa gbádùn, ǹjẹ́ sí pé máa rí owó tó kó fún ọ, àwọn àtìlẹ́yìn igi tó gbélé ọ lọ́wọ́, ṣé wàá dá padà fún? Ìyàwó Qais ni mo ti rẹ́dì èyí wọn ni, mo ti palẹ̀ mọ́ kí n tó sọ pé mo fẹ́ kọ́ ni, torí mo mọ̀ pé ẹbí mi lè rè yí wọn, ẹ sì ní kí n kó wá, mo ti rẹ́dì láti kó fún, torí ìfẹ́ wàhálà mọ́, ìfẹ́ dààmú mọ́, ìsì fẹ́ kí ẹnìkan máa ní pẹ̀lú gbogbo owó tí mo fún, tí mo fi so ìyí ẹ̀, ó tún ṣe tán, ó mú mi pàdánù gbogbo owó ni. Rárá, ó náà fẹ́ lọ fẹ́ lómi, kó rówó kó fi lọ fẹ́ lómi. Mo yọ̀ǹda. Ọlọ́run bá ní illa yakhafa alla yuqima hududallah. Táwọn méjèèjì bá rí wípé ìbálòpọ̀ náà ò ṣe mọ́, ìbágbépọ̀ náà ò ṣe mọ́, àtijọ́ gbépọ̀ yìí yóò da nǹkan rú, yóò bà tàwọn ọmọ jẹ́, yóò bà tàwọn náà jẹ́, kò ní jẹ́ kí ilé náà ó tutù mọ́. Ọlọ́run bá ní tó bá dà bẹ́ẹ̀, fala junaha alayhima fima iftadat bi. Gbogbo ohun tíyàwó náà bá wá gbé kalẹ̀, wá gbọ́ kí lọ́wọ́ bá wí, iftadat bihi, tó fi ra rẹ̀, tó fi gba rẹ̀ kalẹ̀, wá gbọ́rọ̀, tó fi ṣe kíni, tó fi gba rẹ̀ kalẹ̀, kò sílẹ̀ fífún bẹ́ẹ̀, ẹgbàá lọ́wọ́ ẹ̀. Ọlọ́wọ́n bá tó súngbà tó sọ pé la yakhafa la yuqima hududallahi, táwọn méjèèjì tí wọ́n bá rí wípé ìgbépọ̀ táwọn kò ní mú àwọn ṣe sí mọ́, kò ní mú àwọn tẹ̀lé òfin ọlọ́wọ́n ọba mọ́, kò ní mú àwọn dúró níbi àlà tọ́lọ́wọ́n ọba, ó dá lẹ́sìn, ó dá ní kínní, àmọ́ ṣà ní gbé káàkiri, àwọn ẹlẹ́bọ ní gbé káàkiri, àwọn kò tẹ̀lé òfin Ọlọ́run, bẹ́ẹ̀ bá sì sọ̀rọ̀ Ọlọ́run wá fún kò fẹ́ gbà, mọ́ lọ gbé bẹ́ẹ̀, kò é sanwó oúnjẹ ilé, kò é san tàwọn ọmọ, kò é san tàwọn ẹnìkan, ìgbájú ìgbárùn ó tún wà lọ́dọ̀ rẹ̀ fi kún. Mọ́ lọ lu rẹ̀ pa mí síbẹ̀, kò wá ní mi ò fẹ́, mi ò fẹ́ lọ́kọ, mi ò fẹ́ ní bàbá méjì fáwọn ọmọ mi, ojú sì ń pọ́n ní àgbọ̀ kó kàn jákú lójijì. Ìsìlámù ní mọ̀jẹ̀ mọ̀jẹ̀ ó débẹ̀, tètè fura sọ̀rọ̀ rẹ̀. Ọlọ́run ọba ní fa in khiftum alla yuqima hududallahi. Ká tẹ̀ wá tún sọ wípé èyí tó lóun kọ́kọ́ sọ, ọkọ láyà náà ló fura sọ̀rọ̀ ara wọn wípé kò lọ mọ́. Ọlọ́run tó wá sọ wípé kó mọ́tẹ̀ tún wá jẹ́ pé àwọn méjèèjì náà, àwọn méjèèjì wọn sọ nǹkan kan, àmọ́ ẹ̀yin tí yín, ó lè jẹ́ ẹ̀yin òbí ọkọ, àbóbi aya, àbí ẹ̀yin tá ṣe ń bẹ lọ́dọ̀ yín, ẹ wá ṣàkíyèsí wípé àárín lágbájá pẹ̀lú lágbájá kò lọ́mọ, nǹkan tí ń dàrú, nǹkan tí ń bàjẹ́ o. Ọkọ yóò gbélé mọ́, ọkọ yóò súnlé mọ́ o, ìyàwó náà ò súnlé mọ́ o, ìyàwó náà ò tún ṣe kinní kan o, wọn fún kò oúnjẹ jẹ mọ́ o, ẹ wo bí ọkọ ṣe ń rù, ẹ wo bí ìyàwó ṣe ń rù, ẹ wo bí nǹkan ṣe ń lọ o, ajá dá sọ́rọ̀ wọn o. Nígbà ẹ wá súnra àti ṣàtúnṣe.
Ọlọ́run sì ti parí ọ̀rọ̀ àtúnṣe, in yurida islahan yuwaffiqillahu baynahuma. Táwọn méjèèjì bá ń fàtúnṣe, Ọlọ́run ọbọ̀ fún wọn ṣe kò ń rẹ́rẹ́, yóò ní kí wọ́n rí túnṣe. Àmọ́ ń gbẹ̀yìn tẹ́ ẹ fẹ́ tún nǹkan ṣe, tẹ́ ẹ jókòó, tẹ́ ẹ pè wọ́n jọ, ah, ń tẹ́ ń gbọ́ lẹ́nu ọkọ, ó dẹ́rù bá ní, ó kò tútù bá ní. Èyí tẹ́ ń gbọ́ lẹ́nu ìyàwó, ó dẹ́rù bá ní, ó kò dààmú bá ní. Ha, ẹ wá rí wípé ìtúnṣùn àwọn méjèèjì papọ̀ yìí, ìdẹ́bírú ni, ìdálérú ni, ìkó wọn àwọn méjì sínú wàhálà, sínú ìpọ́njú ni. Á Ọlọ́run bá ní tó bá dà bẹ́ẹ̀, fa in khiftum alla yuqima hududallah, tẹ́ bá rí wípé ìṣàtúnṣe láàrin àwọn méjèèjì, ìso wọn papọ̀ yóò mú wọn dẹni tí ò ní tẹ̀lé òfin Ọlọ́run bá mọ́, yóò mú ọkọ dẹni tí ò ní ṣẹ̀sìn mọ́, àbí yóò mú ìyàwó dẹni tí ò ní ṣẹ̀sìn mọ́, àbí yóò máa wá mú wọn máa wá forí ara wọn fi gbára wọn, máa wá ṣe wàhálà, máa wá pariwo sí gbogbo àdúgbò lójoojúmọ́. Tó bá dà bẹ́ẹ̀, Ọlọ́run bá ní fala junaha alayhima fi maftadat bihi. Ọlọ́run bá ní kò sí láìfí fáwọn méjèèjì láti jọ pinnu sérí tí ìyàwó ní bá mú wá, ohunkóhun tó bá mú wá lọ́lọ́run bá wí ní. Tọ́ lọ́dọ̀ àwọn àfáà, sàdáàkì ti tó kó fi jẹ́ sí pé bó bá tún fi nǹkan kún sàdáàkì, ohunkóhun tó bá ti lè mú wá tó fi ra rẹ̀ kalẹ̀, ẹgbọ́n Ọlọ́run, ìfìtàdátìbì yìí kó fi kó rẹ̀ yọ kó lẹ́nu kìnìún tó ń fẹ́ gbé jẹ yìí. Ǹjẹ́ ẹ̀yin òbí ẹ máa gbọ́ àlàyé ọ̀rọ̀ ní dáadáa? Nígbà tó pín ọmọ, ẹ̀mí pín, ìṣẹ̀mí náà pín, kò mọ bí ó ṣe ṣe mọ́, wá ṣàlàyé fún yín. Á ẹ dìde, ẹ má jẹ́ kán gbókú ẹ̀ wá dé ná, kẹ́ ẹ tó wá sọ wípé ẹ ẹ wọn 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 ìyàwó yìí kọ̀kọ́, ìyàwó yìí kọ̀kọ́, ọkọ ní kọ ìyàwó. Bó náà ti sọ bẹ́ẹ̀ fún yín? Ibo lẹ́yìn ti gbọ́ tiyín ohun tí àwọn ẹ̀ ti ka tiyín o, ìyàwó yìí kọ̀kọ́. Ìsìláàmù ṣílẹ̀kùn méjèèjì kalẹ̀ ni. Èmi ni mo gbọ́dọ̀ kọ́, ìwọ ò lẹ́tọ̀ọ́ àti kọ̀ mí, ò sì lè kọ̀ mí láyé lábẹ́ ló ti gbé kó. Ọ̀rọ̀ Ọlọ́run rèé. Ọlọ́run ọba ní fala junaha alayhima fima iftadat bihi. Èyí tó bá ní tó gbé kalẹ̀, tó fi ara ẹ̀ kalẹ̀, tó fi gba ara ẹ̀ lọ́wọ́ yín, tó fi fa ara ẹ̀ kó nínú ìdààmú tẹ́ ẹ gbé sí, ẹgbàá lọ́wọ́ ẹ̀. Ọlọ́run ọba wí, Ọlọ́run ọba wa ń parí ọ̀rọ̀, tilka hududullah fala ta'taduha. Gbogbo ń tá a kà kalẹ̀ fún yín láti ibi tó fi ní ti ń bẹ̀rẹ̀ látòkè látòkè, àtòfin náà kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Èyí làlá Ọlọ́run, èyí lòfin Ọlọ́run, èyí sì lè wọ Ọlọ́run tẹ́ ẹ gbọ́dọ̀ súnmọ́, èyí sì lòfin tẹ́ ẹ gbọ́dọ̀ máa ṣe. Fala ta'taduha, ẹ má kọjá àlà ni o, ẹ má kọjá àlà òfin tí Ọlọ́run ọba gbé kalẹ̀ o. Lérí pé kí ni èrè ọkọ, òfin tá a ti ṣe lálàyé fún ọ nínú tọ̀lákù rọ̀ṣì yín, tọ̀lákù ìdáyàwó padà sílé, tọ̀lákù tá a lẹ́tọ̀ọ́ àti dáyàwó wa padà. Àkọ́kọ́, ẹ̀kejì, òfin nu. Ó fẹ́ dá padà, jẹ́ kó já sí wípé ẹ̀mí àti ṣàtúnṣe àti fúnlẹ́tọ̀ ẹ̀ àti gbé pọ̀ pẹ̀lú ẹ̀ lérí ìlànà Ọlọ́run àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam ló fẹ́ fi dá padà, ló fẹ́ fi jọ gbé padà. Ó fẹ́ kọ́ náà ni, ó fẹ́ fi ilẹ̀ kọ́ lọ ni, wọ́n fi jàgídíjàgan mọ́ dalérú, mọ́ pariwo sádùúgbò kó tó fi kó fi kọ́, kẹ́ wá fi fọ̀nfà fi lé lọlé ilé ilé ilé, kẹ́ wá fi igi fi lé lọlé àwọn òbí ẹ̀, àbí kẹ́ dájà, kẹ́ lọ kẹ́ gbé mọ́tò, kẹ́ kẹ́rù ẹ̀ sínú ẹ̀, kẹ́ wá lọ dá ságbolé rẹ̀, ságbolé àwọn òbí ẹ̀. Inna lillahi wa inna ilayhi raji'un. Láwọn nǹkan tí ń ṣẹlẹ̀ nílùú wa yìí, Ọlọ́run kó dá wa padà sí ìlànà rẹ̀, Ọlọ́run jẹ́ kẹ́sìn wa kó yé wa. Ó wàá gbọ́ bí tọ́lọ́run parí ọ̀rọ̀ sí ni. Ọlọ́run ọba ní wa man yata'adda hududallahi fa ulaika humu zalimun. Ọlọ́run ọba ní man yata'adda hududallah, àlà Ọlọ́run, òfin Ọlọ́run ọba nínú kákọ̀yàwó àbí kákọ́kọ́, mo gbọ́ dáadáa, nínú kákọ̀yàwó àbí kákọ́kọ́, Àlà tọ́lọ́run bá gbé kalẹ̀ rẹ̀, òfin tọ́lọ́run bá gbé kalẹ̀ rẹ̀, ntọ́lọ́run bá ní bẹ́ẹ̀ tọ́lọ́run jẹ́ ní ká ṣe ṣe nì. Ẹni bá wá fòfin nílẹ̀ tí ó tẹ̀lé, àbí tó wá tẹ̀ tó kọjá ala rẹ̀, tó gbẹ́sẹ̀ lófin Ọlọ́run, kọjá òfin Ọlọ́run, Ọlọ́run ní faulaika humu zalimun. Kélé yìí ní mọ̀ pé òun ti da alábòsí o. Ó ṣàbòsí ara ẹ̀, ó ṣàbòsí ẹ̀sìn rẹ̀, ó ṣàbòsí Ànábì wa Muhammad sallallahu tó gbófin wa, ó sì wá ṣàbòsí Ọlọ́run. Tábòsí bá sì ti wọnú ayé ẹnìkan tiẹ̀ tánu, kò síbi tó fẹ́ bó ti fẹ́ yanjú ọ̀rọ̀ rẹ̀ níwájú Ọlọ́run. Gbogbo ń tà kàkàlẹ̀, gbogbo tó bá ti fi lòdì sí, ó dẹni àbòsí níwájú Ọlọ́run ni o, ó dẹni àbòsí nínú ẹ̀sìn rẹ̀ ni o, ó sì dẹni tó ju ọ̀rọ̀ Ọlọ́run bá sẹ́gbẹ́ kan tó wá ń dá ìfẹ́ inú rẹ̀ ṣe, ìyà rẹ̀ yóò wá jẹ́ bákan níwájú Ọlọ́run. Tó nípa báyìí, àní jẹ́ kí ọ̀rọ̀ wa lónìí kó jù báwọn lọ, kí Ọlọ́run ọba kó kún ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́, Ọlọ́run kó fi gbígbàdúrà ṣe wá lọ́ṣọ̀ọ́. À ń fàsìkò yìí fi ṣàdúà fún àwọn ọmọ ìyá wa tí Ọlọ́run ọba yàn fún iṣẹ́ yìí, tí wọ́n fi ń jẹ́ kí ẹ máa gbọ́ gbogbo àlàyé tá à ń ṣe fún yín nípa ọ̀rọ̀ ẹ̀sìn yìí. Ọlọ́run kó bá wa ṣàánú ẹnì kọ̀ọ̀kan wọn, oore wọn kó máa lé sí, kó máa pọ̀ sí, kó máa ga sí, gbogbo nǹkan tí wọ́n ti ń dáwọ́lé kó máa dayọ̀, kó máa doríire fún wọn. Ìnáwó rẹpẹtẹ ni wọ́n ń ṣe yìí fún Ọlọ́run, fẹ́sìn Ọlọ́run, tí wọ́n fi ń jẹ́ kọ́rọ̀ Ọlọ́run kó máa kàn yín lára níbi tí ẹ bá ń bẹ. Ọlọ́run ọba kó bá wa kún ẹnì kọ̀ọ̀kan wọn, kó gbé ìkẹ́ rẹ̀, àánú rẹ̀ ní gbàǹkọ́gbì, kó gbé sínú ilé ayé fún wọn. À ń kí ọmọ ìyá wa Abdulrazak Àríkọ́ṣe, àwọn ni PDG tí wọ́n ń bójútó gbogbo ọ̀rọ̀ yìí, tí wọ́n ń ná lọ́tún, tí wọ́n ń ná lọ́sì, tí wọ́n sì ní gbogbo nǹkan tá a bá ti nídìí ní àwọn ti rẹ́dì fún. Ọlọ́run ní padà lẹ́yìn láéláé o. Ọlọ́run máa ṣàlékún kẹ́ rẹ̀ fún yín lọ́sàn-án lóru. Ìdáàbòbò Ọlọ́run tó wá ju ẹ̀wù yín lọ, tó já sí wípé kò sí ẹni tó lè kọlu ẹni tí Ọlọ́run bá ti lóun fi ìdáàbòbò tòun fi ọgbà ká rẹ̀. Ọlọ́run yóò máa dáàbòbò yín o. Ọ̀tá nílé, ọ̀tá lọ́nà, ọ̀tá lóde, ọ̀tá níbikíbi, bí wọ́n bá ti ń gbé ríra wọn síbẹ̀, ríra wọn náà ni wọ́n fi máa gbé. Gẹ́gẹ́ bí Ànábì ṣe ní ká máa ṣe ládùúà, Allahumma ij'al kaydahum fi nahrihim. Gbogbo nǹkan tó bá pa létè, ọrùn wọn náà ni wọ́n fi máa gbé, gẹ́gẹ́ bí ètò Ọlọ́run. Àtẹ̀yìn àti ọmọ ìyá yín Musa tó ṣe wípé gbogbo ibi tí ẹ bá ti sí òun mẹ́mẹ́ láti máa ṣaṣojú ṣe bó ti ṣe yẹ, ìṣojú ṣe bó ti ṣe yẹ ní fínífíní lọ́kọ̀ọ̀kan. Ọlọ́run ọba kó bá wa kún un náà lọ́wọ́, kó ṣàlékún kẹrẹ̀ fún gbogbo nǹkan tó náà bá ń dáwọ́lé, yóò máa jẹ́ oore fún un. Ọmọ ìyá wa kẹta Yakub tó yẹ sí wípé àwọn náà fi wálẹ̀ nígbà kan, gbogbo at ten time tá a bá ti ló yá, wàláhì tàláhì, taratara, towótowó tí gbogbo ẹ̀ wọ́n á sọ pé dókítà ẹ máa lọ, gbogbo ohun tí a bá ti nídìí ẹja máa gbọ́. Ọlọ́run kó bá mi ṣàlékún kẹyìn o, kó bá mi ṣàlékún rẹ̀ fún yín o, kó mọ bẹ pẹ̀lú yín lọ́sàn-án lóru o. Ibi iṣẹ́ yín yóò máa ga sí ni o, yóò máa lọ sí ni. Gbogbo ẹni tí bá ti di tọ́lọ́wọ́n bá mú, Ọlọ́run ó gba tiẹ̀ náà mú ni o. Ihfazillaha yahfazuk, ihfazillaha tajidu tijahak. Ṣe tọ́lọ́run, Ọlọ́run yóò ṣe tiẹ̀ náà, gẹ́gẹ́ bí hadisi ṣe wí fún wa. Ó bá ti ń ṣe tọ́lọ́run, ó mọ̀ Ọlọ́run ọba pẹ̀lú ẹ̀ níwájú rẹ̀ ní at ten time fún ẹni kí ni nǹkan tí ó bá dáwọlé. Àkí gbogbo àwọn àfà tí à ń wá sí àyè yìí, tá a wá ń lo mímọ̀, tá a wá ń gbé ọ̀rọ̀ Ọlọ́run ọba jáde pẹ̀lú tẹ̀mítẹ̀mí, tọkàntọkàn, kí àyípadà náà kó bá lè di ìntàmọ̀rí lójúde ẹnìkọ̀ọ̀kan wa, lágbólé ẹnìkọ̀ọ̀kan wa, nínú ìṣẹ̀mí ẹnìkọ̀ọ̀kan wa. Ọlọ́run ọba kó bá mi sẹ́yìn lẹ́sàn-án rẹ̀ o. Tá a bá pè yín lọ́sàn-án tẹ̀ ń dá wa lóhùn, tá a pè yín lóru tẹ̀ ń dá wa lóhùn, Ọlọ́run yóò bá mi dó tì yín o. Àní ṣe tí o bá a ti ṣe ń ṣe lọ yìí náà, Ọlọ́run ọba yóò túnmọ̀ kún wa lọ́wọ́ tí yóò túnmọ̀ dáa jù báyìí lọ. Àkí gbogbo àwọn tẹkìnìsíyàn wa níbí yìí náà tí wọ́n ń ṣiṣẹ́ náà lọ́sàn-án lóru, tí ń já sí wípé à ń rí Sunna TV nílé wa, ó sì ń dùn mọ́ wa láti lè máa wò wípé tọ́lọ́run ọba lélẹ́yìí, ó sì ń yáyì, ó sì ń dà. Ọlọ́run yóò kún ẹ̀yin náà lọ́wọ́ o, yóò ṣàlékún ìkẹ́ rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan yín o. Gbogbo ìtẹ́ bá ṣe ń mí, àlùbáríkà ni ó fi jẹ́ fún yín, yóò fi jẹ́ sí wípé ìṣínà oore níṣẹ́ Ọlọ́run ọba máa ń jẹ́ fẹ́ dà. Ọlọ́run yóò kún yín lọ́sàn-án, yóò kún yín lóru. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر،